Ẹ káàbọ̀ sórí channel review wa o. Ǹjẹ́ ẹ ti wo movie tí a pe àkọlé rẹ̀ ní Ìyá Ìta, èyí tí Mobímpé ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Ah, tẹ́ ẹ bá ti wo movie, ẹ miss gidi gan o. Mobímpé fi ìtàn ayé ẹ̀, ó fi ṣe movie tó nárinrin. Ah, apá kìíní movie náà dùn. Àwọn òṣèré tó kópa nínú ẹ̀ gbìyànjú, òun àtọkọ rẹ̀ ní o, Lateef àti Mide Martins. Ẹ lọ wo movie náà, gbogbo ìjìyà tó bá wọn nígbà tí kí wọ́n tó di pé Ọlọ́run fún wọn lọ́mọ, gbogbo ẹ̀ ló fi kọ ìtàn náà o. Very interesting movie. Ìròyìn ò tá fojúbà. Ẹ lọ sórí Mobímpé TV kẹ́ lọ wo apá kìíní movie náà fún ẹ̀yin tí ò bá ti wo movie náà. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti wo apá kìíní náà, ṣé ẹ gbádùn apá kìíní náà? Mo mọ̀ pé ẹ lè dúró láti wo apá kejì movie náà. Ẹ lọ wo movie náà, kẹ́ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section pé "We can't wait for part two." Ẹ dẹ̀ kọ síbẹ̀ pé "We are waiting for part two," kí wọ́n lè tètè bá wa gbé apá kejì movie náà jáde o. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie review.